Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí. Ọjọ́ Ajé, ọjọ́ 19 oṣù kínní ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìbùkún tí kò lè yí padà. Àkọ́sórí wa láwùí nínú ìwé Hébérù orí 6 ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 14. Nítorí nígbà tí Ọlọ́run ṣe ìlérí fún Ábúráhámù, bí kò ti rí ẹni tí ó pọ̀ ju òun láti fi búra, ó fi ara rẹ̀ búra wípé, nítòótọ́ ní bíbùkún èmi ó bùkún fún ọ, àti ní bíbí sí èmi ó sì mú ọ bí sí i. Hébérù orí 6 ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 14. Ẹ̀kọ́ kíkà wa láòrí nínú ìwé Sámúẹ́lì kejì orí 7, a ó kà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 16. Ó sì ṣe nígbà tí ọba sì jókòó ní ilé rẹ̀, tí Olúwa sì fún un ní ìsinmi yíká kiri kúrò lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá rẹ̀. Ọba sì wí fún Nátánì wòlíì pé, sá wò ó, èmi ń gbé inú ilé tí a fi kédárì kọ́, ṣùgbọ́n àpótí ẹ̀rí Ọlọ́run ń gbé inú ibi tí a fi aṣọ ké. Nátánì sì wí fún ọba pé, lọ kí o sì ṣe gbogbo èyí tí ó wà lé ọkàn rẹ, nítorí pé Olúwa wà pẹ̀lú rẹ. Ó sì ṣe ní òru náà, ọ̀rọ̀ Olúwa tọ̀ Nátánì wá pé, lọ sọ fún ìránṣẹ́ mi, fún Dáfídì pé, báyìí ni Olúwa wí, ìwọ ó ha kọ́ ilé fún mi tí èmi ó gbé? Nítorí pé èmi kò tí ì gbé inú ilé kan láti ọjọ́ tí èmi ti mú àwọn ọmọ Ísírẹ́lì gòkè ti ilẹ̀ Egypt wá títí di òní yìí, ṣùgbọ́n èmi ti ń rìn nínú àgọ́ àti nínú agbèrin. Ní ibi gbogbo tí èmi ti ń rìn láàrin gbogbo àwọn ọmọ Ísírẹ́lì, èmi kò tí ì bá ọ̀kan nínú ẹ̀yà Ísírẹ́lì tí èmi pa àṣẹ fún láti máa bọ́ àwọn ènìyàn mi, àní Ísírẹ́lì, sọ̀rọ̀ pé, èéṣe tí ẹ̀yin kò fi kédárì kọ́ ilé fún mi? Ǹjẹ́ nítorí náà báyìí ni ìwọ ó wí fún ìránṣẹ́ mi àní Dáfídì pé, báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, èmi ti mú ìwọ kúrò láàrin inú agbo àgùntàn wá láti máa máa tẹ̀lé àwọn àgùntàn, mo sì fi ọ́ jẹ olórí àwọn ènìyàn mi, àní Ísírẹ́lì. Èmi sì wà pẹ̀lú rẹ níbikíbi tí ìwọ ń lọ. Èmi sá ké gbogbo àwọn ọ̀tá rẹ kúrò níwájú rẹ, èmi sì ti sọ orúkọ rẹ di ńlá gẹ́gẹ́ bí orúkọ àwọn ènìyàn ńlá tí ó wà ní ayé. Èmi ó sì yan ibi kan fún àwọn ènìyàn mi, àní Ísírẹ́lì, èmi ó sì gbìn wọ́n, wọn ó sì máa jókòó ní ibùjókòó tiwọn, wọn kì yóò sì ṣípò padà mọ́. Àwọn ọmọ ènìyàn búburú kì yóò sì pọ́n wọn lójú mọ́ bí ìgbà àtijọ́. Àti gẹ́gẹ́ bí àkókò ìgbà tí èmi ti fi àṣẹ fún àwọn onídàájọ́ lórí àwọn ènìyàn mi, àní Ísírẹ́lì, èmi fi ìsinmi fún ọ lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá rẹ. Olúwa sì wí fún ọ pé Olúwa yóò kọ́ ilé kan fún ọ. Nígbà tí ọjọ́ rẹ bá pé tí ìwọ ó sì sùn pẹ̀lú àwọn bàbá rẹ, èmi ó sì gbé irú ọmọ rẹ lékè lẹ́yìn rẹ, èyí tí ó ti inú ilé rẹ jáde wá, èmi ó sì fi ìdí ìjọba rẹ̀ kalẹ̀. Òun ó sì kọ́ ilé fún orúkọ mi, èmi ó sì fi ìdí ìtẹ́ ìjọba rẹ̀ kalẹ̀ láéláé. Èmi ó sì máa ṣe bàbá fún un, òun ó sì máa jẹ́ ọmọ mi. Bí òun bá dẹ́ṣẹ̀, èmi ó sì fi ọ̀pá ènìyàn nà án àti ìnà àwọn ọmọ ènìyàn. Ṣùgbọ́n àánú mi kì yóò yí padà kúrò lọ́dọ̀ rẹ̀, gẹ́gẹ́ bí èmi ti mú un kúrò lọ́dọ̀ Sọ́ọ̀lù, tí èmi sì mú un kúrò níwájú rẹ̀.
Ẹsẹ̀ 16 tí a ó ti dánu dúró. A ó sì fi ìdílé rẹ àti ìjọba rẹ múlẹ̀ níwájú rẹ títí láé. A ó sì fi ìdí ìtẹ́ rẹ múlẹ̀ títí láé. Iṣẹ́ ìránṣẹ́ lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Níbi Bíbélì kíkà òní, Ọlọ́run sọ fún Dáfídì pé kódà tí ọmọ rẹ bá ṣẹ̀ sí mi lẹ́yìn ikú rẹ̀, màá kàn bá a wí ni, ṣùgbọ́n mi ò ní gba àánú mi kúrò lọ́dọ̀ rẹ̀. Màá fi ìdí ìtẹ́ rẹ̀ múlẹ̀ títí láéláé, láìka ohunkóhun tó bá ṣẹlẹ̀. Èyí ló jẹ́ kó dájú tí Jésù, ọba àwọn ọba, ṣe fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí gbòǹgbò àti irú ọmọ Dáfídì nínú ìwé Ìfihàn orí 22 ẹsẹ̀ 16. Èyí jẹ́ àpẹẹrẹ tó dára tí ìbùkún tí a kò lè yí padà. Tí o bá ka ibi Bíbélì kíkà wa òní dáradára, wàá rí i pé ìlérí àti àsọyé Ọlọ́run yìí wá ní kété lẹ́yìn tí Dáfídì pinnu láti kọ́ ilé fún un. Èyí jẹ́ ohun tí ẹnikẹ́ni kò tíì ṣe fún un rí ṣáájú ìgbà náà. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 22 ẹsẹ̀ 1 sí 8, Ọlọ́run fún Ábúráhámù ní ìdánwò kékeré kan nípa pé kí ó fi ọmọ rẹ̀ rúbọ. Nígbà tí Ábúráhámù ṣe àṣeyọrí nínú ìdánwò náà, Ọlọ́run ṣe ìbúra nípa ara rẹ̀ láti bùkún fún un. Ìwé Jẹ́nẹ́sísì orí 22 ẹsẹ̀ 16 títí dé ẹsẹ̀ 18 kà báyìí pé, mo fi ara mi búra, níwọ̀n bí ìwọ ti ṣe èyí, tí ìwọ kò fi ọmọ rẹ, àní ọmọ rẹ kan ṣoṣo dù mí, nítòótọ́ ní bíbùkún èmi ó bùkún fún ọ, àti ní bíbí sí èmi ó sì mú ọ bí sí i bí ìràwọ̀ ojú ọ̀run àti bí iyanrìn etí òkun. Irú ọmọ rẹ yóò sì gba ẹnu ibodè àwọn ọ̀tá wọn, àti nípasẹ̀ irú ọmọ rẹ ni a ó ti bùkún fún gbogbo orílẹ̀-èdè ayé, nítorí tí ìwọ gbọ́ sí mi lẹ́nu. Jẹ́nẹ́sísì orí 22 ẹsẹ̀ 16 sí ẹsẹ̀ 18. Ọlọ́run kò nílò láti búra, nítorí pé lẹ́yìn tí Ọlọ́run bá sọ̀rọ̀, ó ti rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó búra láti fi hàn pé ìbùkún tí òun ń kéde lórí Ábúráhámù yìí kò lè yí padà. Èyí ń fi hàn pé láti gba ìbùkún tí kò lè yí padà lọ́wọ́ Ọlọ́run, ìwọ gbọ́dọ̀ ṣe ohun kan tó máa kan ọkàn rẹ̀ gan-an. Ọlọ́run lè bùkún fún ọ pẹ̀lú ìbùkún tí kò ní yí padà tí o bá ṣe ohun tó mú orí rẹ̀ wú. Ẹlòmíràn tó tún lè kéde ìbùkún tí kò ní yí padà sórí rẹ ni bàbá rẹ. Nínú ìwé Jẹ́nẹ́sísì orí 27 ẹsẹ̀ 30 sí ẹsẹ̀ 33, Bíbélì sọ pé lẹ́yìn tí Ísákì ti bùkún fún Jákọ́bù tán, Ísọ̀ padà láti ibi tí ó ti lọ pẹran. Nígbà tí Ísákì rí i pé ó ti bùkún fún ẹni tí kò tọ́, ó sọ fún Ísọ̀ pé Jákọ́bù ti gba ìbùkún náà tán, kò sì lè yí padà mọ́. Tí o bá ka ibi àkọsílẹ̀ náà dáradára, ìwọ yóò rí i pé Jákọ́bù gba ìbùkún tí kò ṣeé yí padà yìí lẹ́yìn tí ó ti jẹ oúnjẹ pàtàkì tó dùn mọ́ ọkàn bàbá rẹ̀. Bí ìwọ náà bá lè ṣe ohun tó dùn mọ́ ọkàn bàbá rẹ tó fi ìbùkún fún ọ láti inú ọkàn rẹ̀ wá, ìbùkún náà yóò jẹ́ ìbùkún tí kò ní ṣe é yí padà. Àdúrà mi ni pé Ọlọ́run yóò fún ọ ní ìbùkún tí kò ní ṣe é yí padà ní orúkọ Jésù. Àmín. Kókó ìṣe lórí ẹ̀kọ́ yìí: ṣe ohun pàtàkì fún bàbá rẹ tàbí ẹni tí ó dàbí bàbá nínú ìgbésí ayé rẹ lónìí. Béèrè kó bùkún fún ọ. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ẹ́sọ́dù orí 11 sí orí 13. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Orin òjò ìbùkún yóò sì rọ̀.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.